Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mú kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi nílòkó lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Etí tẹ̀ fi ń gbọ́ wa ò ní di. Bákan náà ojú tẹ̀ sì fi rí wa náà kò ní fọ́. Láṣẹ Èdùà, ẹ ò mà ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ̀gbin gbùn, ẹ̀gbin oníyọ̀ọ̀rọ̀. Gbogbo ọmọ Yorùbá, hey, hey, ṣe rí àwọn yánmírìn yìí mà ti ń kọjá àyè wọn. Àwọn Ìgbò wọn ti ń kọjá àyè wọn o. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé gbogbo àwọn obìnrin Ìgbò lápapọ̀ wọ́n ti ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ bàbá wa gómìnà Èkó, ìyẹn Sanwó-Olú? Kí ló fà á? Kí ló fa wàhálà? Látàrí wípé Sanwó-Olú gbà wípé kí wọ́n máa fi èdè Yorùbá, kí Yorùbá máa kọ́ máa fi kọ́ wọn nílé ìwé. Ẹ̀yin náà rí ṣebílẹ̀ wa ṣe pé lé ọkọ̀ lẹ́yìn ò gbọ́dọ̀ máa ṣépè ni. Ọ̀rọ̀ wọn deserve pé, torí tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni. Àkọ́kọ́ ni pé ẹ má gbàgbé pé aya yín lẹ̀ wá ni o, ẹ wá ṣọrọ̀ ajé ni o, ẹ tún wá ń decide fún wa. Ìbéèrè mi ni pé wọ́n ò ṣe lọ decide fún àwọn àbókí ńgbà tó declare pé èdè Haúsá ni kí gbogbo àwọn tíṣà máa fi kọ́ wọn. Ó yá, wọ́n ò ṣe lọ sọ fáwọn àbókí, ṣebí wọ́n ò ṣe sọ fáwọn àbókí, ó ṣe wá jẹ́ pé lórí ilẹ̀ wa lọ́tún tí wọ́n ń pa á láṣẹ. Ìwà burúkú, ẹ̀gbin gbùn. Wọ́n wá ń pa á láṣẹ wípé dandan dandan àwọn máa sùn Sanwó-Olú, ìyẹn gómìnà Èkó, fún pé kò fi èdè Ìgbò sí kọ́ máa kọ́ wọn lẹ́kọ̀ọ́. Àkàdá fún yín. Àwọn Igbo Women Association ìwà àwọn máa ti gbé pressure o. Kódà wọ́n ti gbé wàhálà lórí Lagos State Government látàrí wípé ó ní èdè Yorùbá nìkan nìkan máa fi kọ́ lẹ́kọ̀ọ́. Àbí ṣe báwọn Haúsá ṣe tí wọn kò sí wàhálà, kí wá ló dé? Arábìnrin ìyẹn olórí àwọn àjọ IWA, Mrs Nneka Chimezie, ọ̀bọ ṣímpàsì ló máa bá yẹ lè sùn, torí ṣìmù wà ní orúkọ ẹ̀, ṣímpàsì ló máa bá yẹ lè sùn. Bẹ́ẹ̀ ni ó ti jẹ́ kó yé wa pé gbogbo àwọn mùsùlùmí, àwọn Yíbò, àwọn ìyá Ìbò, wọ́n ti bínú tán o. Àwọn ìyá Ìbò fara ya wípé nǹkan tí Babájídé Sanwó-Olú ń ṣe yìí, àwọn ṣetán láti sue Babájídé Sanwó-Olú o lórí ilẹ̀ wa, lórí ìlú wa. Ìyà ń jẹ yín o, bàláì bàbá ìyà ló ń jẹ yín. Ẹ lọ sílùú yín kẹ́ ẹ lọ máa parọ́ àṣẹ òṣì yìí bẹ́ẹ̀. Ẹ lọ sí Umuahia village àbí kílẹ̀ ń pè, kẹ́ ẹ lọ àbí Abia State, kẹ́ ẹ lọ máa parọ́ àwọn àṣà yẹn, kẹ́ ẹ lọ máa parọ́ àṣẹ yẹn fún wọn bẹ́ẹ̀. Kò ṣe irú títí wa. Ẹ má gbọ́, wọ́n ní they should make it open, Yíbò, Hausa and Yorùbá, kọ́ máa kọ́ wọn ní èdè wa. Irọ́, ṣàwùsá gbà kí wọ́n kọ́ èdè Yorùbá nílẹ̀ wọn? Tí ì bá ṣe pé ẹ̀gọ́ ìbàjẹ́ wà lára yín, kò lè dùn mí ná. Ṣé gbàtà tí ń fi pàdé ìyá yín lórí ẹbí lórí ẹni, kí lẹ̀ lè ṣe? Ayin, ẹ wo, àsìkò ti tó láti fi hàn yín pé orí ilẹ̀ bàbá wa lẹ́wà. Bẹ́ẹ̀ ni o, àsìkò ti tó láti fi hàn yín wípé orí ilẹ̀ bàbá wa òun lẹ́wà. A ò dẹ̀ lè fàyè gba rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí. Gbogbo ọmọ Yorùbá, ẹ má sùn, ẹ má sùn. A ò lè fàyè gba rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí ní ilẹ̀ wa láwọn tá a kọ̀ fún ní àyè pé kọ́ wa máa sọ̀rọ̀ ajé, kọ́ wa máa sọ̀rọ̀ ajé ni wọ́n tún sọ wípé irọ́ o, àwọn ò ní ṣe kí ni, àwọn ò fẹ́ yẹn nìkan, àwọn fẹ́ kọ́ máa sọ èdè wọn nílé ìwé. Ká dáa fún yín. Ẹ wo, it's high time o. Federal government ti gbé òfin tuntun jáde pé kọ́ máa fi èdè Yorùbá, kọ́ máa jẹ́ kó jẹ́ pabambarì. Bẹ́ẹ̀ ni kó máa circulate ní all over gbogbo iléèwé tó bá ń bẹ ilẹ̀ Yorùbá, kó máa kọ́ èdè Yorùbá, kó máa lọ mọ́rán mọ́rán. Ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀ ni, ṣèbílẹ̀ wa la wà. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Àwọn aráabí yìí ń kọjá àyè wọn jù, gàràgàrà wọn ń pọ̀ jù o, gàràgàrà wọn ń pọ̀ jù, ẹ̀tẹ́ ni wọ́n ò bá dé o. Tó Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ já kàtẹ́jíṣẹ́ àwọn èèyàn.
Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Ọ̀kan ló gbé wa débẹ̀ o, ó ní gbogbo ẹ̀yin Yíbò, ẹ máa gbìyànjú, ẹ máa ṣetán àti palẹ̀mọ́ àti forí ilẹ̀ bàbá wálẹ̀, torí ìwà òṣìlélẹ́yìí kò lè wọ́ọ̀kì rárá. Níwọ̀n ìgbà tẹ́ ẹ̀ ti gbà ní South East yín lọ́hùn, kí wá lóde tẹ̀ wá ń dalẹ̀ wa láàmú? Àbí ẹ̀yin tó ṣe pé ẹ̀kọ́ wá ṣiṣẹ́ ni o, tẹ́ ẹ̀ bá wà pẹ̀lú ilẹ̀ Yorùbá, ìyẹn ò ní kí Yorùbá má tẹ̀síwájú, ìyẹn ò ní kí Yorùbá má tẹ̀síwájú. Àbí ṣèbí nílẹ̀ Ìgbò wọ́n ń kọ́ èdè Ìgbò bẹ́ẹ̀, àbí débi pé nínú WAEC gan fẹ́ lè compulsory ẹ̀ pé kó máa kọ́ èdè Ìgbò. Kí wá ló dé? Àwa náà dẹ̀ ṣe tiwa bẹ́ẹ̀. Ẹ wá lanu orí burúkú òṣì, ẹ lanu gbàgà, ẹ lè wá sórílẹ̀ wa kẹ́ máa kọ́ wa ní bá ṣe máa ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ kàn dínú yọ̀. Àfi ó dìgbà tí gbogbo wa bá panu bọ̀ pé we don't want Igbo in our land again. Bóyá ìyẹn lẹ máa fi mọ̀ pé ẹ ò jẹ́ mọ̀ kankan, ẹ̀yin ọmọ ẹranko lásán yìí. Àbẹ́ àgbà mi, ṣé wọ́n ṣerú wà bẹ́ẹ̀ yẹn? Ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ ní East tó fi wá jẹ́ pé orí ilẹ̀ wa ìkọjá yìí ń bá yín? Ọ̀sìnwí ènìyàn, bẹ́ẹ̀ ni ọ̀sìnwí ènìyàn ní ìkọjá yìí ń bá wọn. Nítorí madam, ẹ má tún ever sọrú ẹ̀ mọ́, nítorí tẹ́ ẹ bá sọrú ẹ̀, ìyàlẹ́ máa bá bọ̀. Torí gbogbo ọmọ Yorùbá, ara ń kan wá o. Ara ń kan wá. Ṣẹ́rí kò ṣe bí Sanwó-Olú, Minister of Education, lẹ máa bù so, àbí? Mo sọ pé ní Ìgbò, ṣé wọ́n gbà kó máa kọ́ Yorùbá àtàwùsá, àbí wọn ò ní gbà? Tó dẹ̀ jẹ́ pé wọn ò fẹ́. So ẹ má wàá sọ wá di dọ́mí. Ẹ má rò pé torí pé a ò sọ̀rọ̀ hàn. Ẹ gba ìlú Ọya, ìlú sọ ìlú àwọn Netherlands náà lọ. Ẹ gba ìlú àwọn Netherlands lọ, kẹlẹ sọ fún àwọn aboki náà pé kí ló kọ́ lọ sùn gómìnà wọn pé kí ló tí wọn kọ́ Yorùbá. Ìyà ń jẹ yín. Ẹ wo ẹ̀yà mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Ara ń tà fi sọ pé ẹja gbọ́ òmìnira wa rè, torí ó ti wá dirú wá ògiri wá. Oníkálukú náà ti wá fẹ́ máa give comment òṣì lórí ilẹ̀ wa. Oníkálukú náà ti láwọn ńlá idea jẹrà mọ́ wọn nú. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún, nílé lóko lọ́nà lẹ́yìn odi. À ń lógun Fúlàní, à ń lé káwọn ìjọba wá fún wa lómìnira. Àwọn wèrè tá a tún gbà sábẹ́, àwọn wèrè yóò ṣe jẹ́ pé àwọn tó bá help báyìí lọ́ máa ń fẹ́ gbalé lọ́wọ́ onílé. Ẹ̀yin àmì bàbá mi, ẹ ṣí ẹ bá mi bó ẹ bó kó lọ fà, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ ó yàwó yọ̀ lọ́tún lọ́sì pé Yorùbá Nation nìkan lọ́nà àbáyọ. La fi sọ pé a máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu ni àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láòní dé, òun láòní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.